Ibi tí ìjọba Saudi ti dáná nù. Ẹ tó bá ṣe wá sí òdodo wọn pa lónìí ni. Àwọn àtòrí COVID ká má wá sí Mẹ́kà mọ́. Wọ́n ń gbá bọ́ọ̀lù àgbáyé. Obìnrin tí ń wakọ̀ Mẹ́kà, wọ́n gbá tìkú tẹ́lifí, wọ́n ń ja wrestling. Ìjọba òfò, wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì sínú Kaaba, wọ́n náà kọ́lé gbígbé. Ṣé èbó wọn súnmọ́ra wọn nínú ẹ̀? Gbangba Kaaba ni ẹ kọ́ sí. Stampede ìṣẹ̀lẹ̀ wọn tó rẹ̀ ti Kaaba pa. Àbí kìíní já, kírèmì já tó pààyàn dálẹ̀ bí ẹran.
Bí ẹran.
Àmọ́ tí ó tó kọ̀ sí ẹ̀. Ilé tí ẹni tá a bá wọ̀ láàrin ní problem, ẹ wá ní ká má wà mọ́. Bí ìbá ṣe gbọ́dọ̀ gbé Kaaba síbẹ̀, ta ló mọ̀ ara wọn rí? Àtànábì Muhammad. Bí bá sànábì táwọn wà lọ bẹ́ẹ̀.
Wọ́n lọ bẹ́ẹ̀.
Ayé ọ̀lẹ́ gáàdì.
أيها القادي إلى يثرب مالا.
Bí bá sànábì táwọn wà lọ.
لتحمل شوقا ما أطيق له حملا.
Wọ́n lẹ́yìn tí bá sọ lánàbì. Àbá tí bùrọ̀ bá wọn ni. Ìfẹ́ ànábì ló sọ adẹ́rú wọn bẹ́ẹ̀.
Ìfẹ́ ànábì.
Wọ́n máa tutọ́ sí ara yẹ́lẹ̀ yẹ́lẹ̀. Àwọn wọ́n ní.
Àwọn wo?
Ẹ wo tí òtún àti nínú bàtà wa.
Allahu Akbar.
Saudi jẹ̀bi.
Wọ́n jẹ̀bi.
Ibi tá a rò pé tá a bá wọ̀ lọ́kàn wọn ti balẹ̀. Ẹni ká mọ̀ wà bẹ́ẹ̀ mọ́. Bọ́lá tún kù mọ́ lórílẹ̀ ayé.
Bọ́lá wá sẹ́kù mọ́.
Ẹ̀yin àbá tẹ wàá lu ìtẹ̀ bá sọ̀rọ̀ náà, ẹ sọ fún ẹni wọ́n jẹ̀bi ọlọ́. Tí ọba ẹja wá Mẹ́kà mọ́, wọ́n dáràn nígbà kìá mọ́.
Wọ́n dáràn.
Ọlọ́kà gbé bẹ́ẹ̀ ni kì í ṣe dúkìá wọn.
Ṣe dúkìá wọn. Dúkìá wọn.
Bọ́lá ṣe pé federal police ọ̀fà ṣé dúkìá ọ̀fà ni? Federal police náà pè ìjọba lónìí. Wọ́n kẹ́kọ̀ọ́ sórí ilẹ̀ wa ni.
Àbí? Dúkìá wọn mùsùlùmí ni.
Dúkìá ogun mùsùlùmí ni. Àmọ́ náà ń sàwọn lẹ́sà pé mo gbé sínú yín. Ó fún ànábì yọ láàrin wọn. Ara tó lọ ń kọ̀ǹdẹ́mù pé àgẹ́rẹ́ burú jù ní kèfèrí wà nífà. Ẹ sọ fún wa, ẹ tẹ́ bá ń bá ṣe, ẹ interpret ẹ fún wa.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí mo wí nù.
مضي عرفت الله.
Ẹjọ́ lè gáàdì ní ké lọ.
إلى يثرب مالا.
Kọ́ sì na ọ̀rẹ́ yẹn yá.
أيها القادي إلى يثرب مالا.
Ibà sọlá Nabi Muhammad.
لتحمل شوقا ما أطيق له حملا. تأملي رعاك الله.
Ànábì.
مني تحية.
Ẹ yòǹbó rẹ tó.
بلغ سلامي روح من طيبة حلا. وتسمع عن قرب.
Ọmọ yìí.
صلاة كمثل ما تبلغ عن قرب صلاة التي صلى نبي الهدى لولاك
لم
يعرف الهدى.
ولولاك.
ولولاك لم نعرف حراما ولا حلالا. ولولاك لا والله ما كان كائن. ولم يخلق الرحمن جزءا ولا كلا. لولاك لا والله.
يا أكرم الثقلين.
يا أكرم الثقلين، يا كنز الورى، جد لي بجودك وأرني برضاك. أنت الذي لولاك ما خلق امرؤ.
لا إله إلا الله. Bí bá sọlá Ànábì.
كلا ولا خلق الورى لولاك. أنت الذي لما توسل آدم من ذنبه بك فاز وأباك وبك الخليل.
من ذنبه. Ó tó ọmọdé yìí.
يا فعادت نار بردا وقد خمدت بنور سن.
بردا.
أنت الذي لما رفعت إلى السماء بك قد سما فتزينت لسراك.
Kai, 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 kai. بك.
أنت الذي فينا سألت شفاعة.
نادى.
ناداك ربك لم تكن لسواك. أحسن منك لم تر قط عيني.
وأجمل Wà fún ọ tọ́ba tí ojú mi ọ̀ràn dín ní sìn.
أنت الذي لولاك.
Mùsùlùmí Ó wá ń dèlù yẹn tán.
حياكم الله.
Ó tó jẹ́ nfi lọ Saudi. Àti ń jẹ lábẹ́ wọn ní sòdodo.
Wọn ò ní sòdodo fún wọn.
Wọ́n sì lè deprive wa káwa, yes.
Bẹ́ẹ̀ ni, kábẹ̀ tó wá dùn wá.
Wọ́n bẹ̀ tó wa dùn wa, wọ́n sì jẹ̀bi Ọlọ́run.
Wọ́n jẹ̀bi Ọlọ́run.
Wọ́n ní gbogbo orin iṣẹ́ sọfìlìmẹ́ntì tó lárùn la.
Bẹ́ẹ̀ ni.
Saudi ní agbára ẹnu ọ̀nà kọ̀ọ̀kan tó bá ní tí ò ní ráyè wọlé.
Ìnira ìwọlé.
Wọ́n ò ṣe wọ́n gbá bọ́ọ̀lù àgbáyé, wọn ò mú COVID mẹ́. Tí ẹ bá sì gbódòdó ọ̀rọ̀, àwọn bàbá wọn ti sì fẹ́ ìpìlẹ̀ wọn ò ṣe lárúbáwá mọ́. Gbogbo ẹ̀yin àfa àtẹ̀lọ́ fẹ́ràn kíran, wọ́n bí ìràn kíran fún ọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n bomi làwọn yín.
Wọ́n bomi làrán yín. Àti yóò bá lọ́bì wá ni.
صلى الله عليه وسلم.
Bàbá.
أهلا لتحمل شوقا ما أتيك له حملا تحمل رعاك الله مني تحية وبلغ سلامي روح من طيبة حلا وكيف عند ذاك القبر في روضة التي تكون يمينا للمصلي الدين سترا أيا من كل ما نودي أجابا ومن بجلاله ينشي سحابا وكلم في دجى موسى بلطف كلاما ثم ألامه الخطابا ويا من رد يوسف بعد بود وكان أبوه ينتهب انتهابا ويا من خص أحمد واصطفاه وأعطاه رسالة والكتابة وقربه وسماه حبيبا وأعتق من شفاعة رقابا لك الفضل المبين على عطائي من أنت به وضعت الثواب جد للشيخ محي الدين كل المرامي أنله يا مولى المثابة أنله يا مولى المثابة.
تالله لو عاش الفتى من داره ألفا من الأعوام مالك أمره متلذذا فيه بكل هنية ومبلغا كل المنى من دهره لا يعرف الآلام فيه مرة كلا ولا جرت الهموم بفكره ما كان ذاك يفيده من عظم ما يلقى بأول ليلة في قبره. أيها الفاخر جهلا بالنسب إنما الناس لأمي ولأب.
إلهنا.
إلهنا ما أعدلك.
ما أعدلك.
إلهنا ما أعدلك مليك كل من ملك لبيك قد لبيت لك لبيك إن الحمد لك والملك لا شريك لك ما خاب عبد أملك أنت له حيث سلك.
سلك.
لولاك يا ربي هلك. يا مخطئا ما أغفلك.
Falak.
عجل وبادر أجلك. واختم بخير عملك.
Amalak.
لبيك إن الحمد لك. والحمد والنعمة لك. والعز لا شريك لك.
Ilahana.
إلهنا ما أعدلك. مليك كل من ملك. إلهنا ما أعدلك. مليك كل من ملك.
A dúpẹ́ fún Ọlọ́run. Bá ti dúpẹ́ mọ́ náà ní. Ẹ jẹ́ a dúpẹ́ dáadáa.
إلهنا ما أعدلك.
Ọlọ́run tó mú Sheikh wa Shuaib.
Ṣùháì.
Ìmáàmù wa ní Maraba.
Ìmọ̀mù wa ní Maraba.
Rahimahullah.
Àmín.
Rahmatan wasi'a.
آمين.
Àmín.
إلهنا ما أعدلك.
Ya ilahana ilahana.
إلهنا ما أعدلك.
Tuntun fún ọ̀rẹ́ Ọlọ́run.
Tuntun fún rẹ.
Ẹjẹ́ tó mọ bí kò sí ẹni tó lè ṣe dọ́gbadọ́gba bí ìwọ Ọlọ́run.
Allah.
إلهنا ما أعدلك.
Lára àdùn Ọlọ́run ní pípa tó pa wọ́n.
Allahu akbar.
Bí ò bá já síkú, a lè tọrọ kú fún wa.
Allah.
Pé Ọlọ́run ò sì bá wa pa iṣẹ́ rẹ tí ń bàjẹ́ bọ̀ díẹ̀díẹ̀.
إلهنا ما أعدلك.
Nínú tá a rí tí ì ṣètàn, ẹnìkan bẹ tó nínú dépò ìmáàmù bẹ́ẹ̀. Àárẹ̀ wa mú
Àárẹ̀ mú
wọn gbé ká gbé ká, ẹnìkan bá júwèé ibi tí wọ́n ti lọ tẹ fásiláyà.
agbèkiri. Allahu akbar.
Ifá ọ̀yẹ̀kú
Bẹ́ẹ̀ni, tí wọ́n ti bá yẹ kú,
إلهنا ما أعدلك.
ní ẹ bá gbé lọ bẹ̀.
wọ́n gbé lọ bẹ
Bàbá òun náà ní option mọ́ àbí kò tẹ̀lé à,
àbí kó tẹ̀lé wọn.
torí tó dì mọ́ kò dá lójú,
Allahu akbar.
yẹ̀kínù ò sí fún un.
Àmọ̀dájú ò sí fún wọn.
إلهنا ما أعدلك.
Ó tẹ̀lé wọn.
Ó tẹ̀lé wọn,
Ní ẹ bá débẹ̀, wọ́n parọ́ tí wọ́n pa.
wọ́n débẹ̀,
Ní ẹ bá gbọ́ pọ́n fásiláyà, mọ́mù tí ń kí jímọ̀.
wọ́n gbèsè láyà. Allah.
مليك كل من ملك.
Ojú a máa ti òkú lọ́nà ọ̀run tó bá kú síbi tí ò yẹ.
Allah.
Wọn ò ní lè túfọ̀, wọn ò lè jẹ́ àgbè jìnnà ná. Ojú máa ti òkú.
إلهنا ما أعدلك.
Ṣèbọ̀sán lẹ gbé ẹ wọlé, ọ̀sán la kírun, ọ̀sán la sí wọn, òru wọn sì àfáà mi torí wọn gé lórí ni.
Sànlàsì wọn. Bẹ́ẹ̀ni,
الله. مليك كل من ملك.
Màmá ní ẹ bá tẹ tí wọ́n tẹ̀ bí ẹ ti tẹ̀
bá ṣe máa tẹ̀ ẹ́,
ní ẹ bá ń kirọ́, wọ́n kí tí wọ́n kì í jálẹ̀ mi rẹ̀ kàbọ̀ ni.
máa kì í. Allahu akbar.
إلهنا ما أعدلك.
Dúkìá Ọlọ́run
Dúkìá Ọlọ́run,
wọ̀dí àtúnwòdì ìta ẹ̀mí dúkìá Ọlọ́run tó gbé sí alá gẹ́gẹ́ bí mo gbà fi pamọ́ èyí gbà nǹkan mi.
dúkìá Ọlọ́run. Mo yá ọ ní ń padà gbà.
Sàtàrúdù àbẹ̀rọ̀gì mímí nǹkan wà tó sí la.
والنفس منك والروح منك وديعة أودعتها ستردها بالرغم منك وتسلب.
Wọ́n Kọ̀sídàtù Zainabiyya
والروح فيك وديعة أودعتها.
ọ̀sẹ̀ gbádùn fíkà wọ́n fíkà
والروح فيك.
ìyẹn kí mo fẹ́ tú.
نعم.
Ẹ̀mí rẹ wá bọ́,
Èmi rẹ Bọ́.
Ẹ dákun fún mọ̀lẹ́bí rẹ̀, fún jẹ̀mọ́ rẹ̀, fúnra rẹ̀, ibi tó kú sí sọ́sẹ̀ wí.
Jàmá rẹ̀. Sọ̀sẹ̀ wí. Kò sí sọ.
Bàbá wa ìmáàmù wa ní Maraba.
Maraba.
Radiyallahu ta'ala anhu.
Amina.
A béèrè ikú fún ọ.
Àbẹ̀rẹ̀ kú fún wa.
Àdúgbò tẹlòmíì ti lo yìí ló ti lu ẹ̀tẹ̀.
Allahu akbar.
Kí ló kọ lọ́n níwájú mọ́ṣáláṣí ó ti kírun ló ti máa pàṣẹ ọkọ̀.
Bẹ́ẹ̀ni ní òwò.
Wọ́n ní ẹ fílẹ̀ mọ́ dáadáa, ó ti kírun níbi ìrè. Wèrè tá a bá kápá náà tì mọ́lẹ̀, tó bá gbó pátá yóò jáde.
Yóò jáde.
Fúnra yín lẹ̀ tú lẹ́gbàá tí bá ń gbó.
Ìjẹ́ gbádùn wá.
Bẹ́ẹ̀ gbé lẹ́yìn odi yóò rìn wálé.
Yóò rìn wálé ìgbà tí pẹ́ pé yóò ṣẹ̀sìn nì.
Yaf'alu ma yasha wa yahkumu ma yuridu wa la yakhafu uqba.
Allahu akbar.
Bọ́lá bá ṣe ń tó fẹ́ tó dára tán, kò tún wá ní wáyé pé ẹ̀ ń sunkún ní abẹ́rẹ́ rìn, ó ti ṣe tí ò ṣe nù. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá tán sínú Ọlọ́run, kí là ń fọwọ́ gbárí fún? Àṣetán tó bẹ̀rẹ̀ nínú Ọlọ́run tí ò parí ẹ sínú Ọlọ́run kọ́.
Allahu akbar.
Tó ń tẹ̀sìn rẹ̀ tó bàjẹ́ mọ́ lọ́wọ́.
Tó bàjẹ́ mọ́ lọ́wọ́.
Kí ló fi Ọlọ́run lọ́wọ́ àti bàjẹ́?
Èmi ló fi lọ́wọ́.
Èwo ló sọ̀pọ́ọ̀tì rẹ̀ kó tó dán Ọlọ́run tẹ́lẹ̀?
Allah.
والعارفون فنوا به لم يشهدوا شيئا سوى المتكبر المتعالي.
Ee. Ṣe yá.
Allahu akbar.
Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ àrífín lóòótọ́.
والعارفون
Tí wọ́n wá rí sí Ọlọ́run tí ò rí Ọlọ́run yóò parun.
فنوا به.
A ní máa rí sẹ́ rẹ̀, ó là máa rí.
Òun láàmú.
والعارفون فنوا به لم يشهدوا.
Ọlọ́run ṣe tẹ́rẹ́bíyà fún àkànfúra ni. Gbàtọ́lọ̀ fẹ́ ká máa lọ Mọ́kà, onífàlẹ̀ ya'budu rabba hadhal bayt. Kò ní ilé ńlọ pàtàkì, fàlẹ̀ ya'budu rabba hadhal bayt. Ẹ mọ̀ wò bí lè ṣe tó ọba tó ní ní ẹ̀sìn.
Ọba tó ní ní ẹ̀sìn.
Tẹ́kọ̀ bá tàwáfù Kàábà, Ọlọ́run làwọn kan tàwáfù.
Ọlọ́run àwọn kan tàwa.
Kì í ṣe àgàn náà, kì í ṣe àgàn náà, ọba tó ní ẹ lọ́ba.
والعارفون فنوا به لم يشهدوا.
Ibi tí mo wà ilẹ̀ ò dágún, gbèlè pàmò wú.
Ilẹ̀ ò dágún. Àbí?
Ẹjẹ́ àlọ́nù jìgbìnjìgbìn.
شيئا سوى المتكبر المتعالي، شيئا سوى المتكبر المتعالي.
Mọ̀tàkà. Ìmáàmù wa ní Maraba lánàá.
رحمه الله تعالى رحمة
Àná ti wọ́nù.
Àná ti wọnú.
والعارفون
Àná ti wọ́nù.
فنوا به لم يشهدوا شيئا سوى المتكبر المتعالي، شيئا سوى المتكبر المتعالي.
Ọlọ́run tó rí pé déédéé ibi tó yẹ wọ́n máa nu wọn ó tó bá.
Tó bá wọn.
Tó bá lé díẹ̀ sí i, ó lè yíwọ́.
Ó lè yíwọ́. Allahu akbar.
ورأوا سواه على الحقيقة هالي.
Síwáhù. Gbogbo tí ìbá ti ṣe Allah yóò parun jọ kan náà.
هالك في الحال والماضي والاستقبال، في الحال والماضي والاستقبال.
Ẹ̀yin ọmọ bàbá. Ọlọ́run wá ní máa bọ̀.
Máa bọ̀.
Ntí kan ń pa wá lẹ́kùn ojú pé àwọn òkè tọ́lọ́run fi de ilẹ̀ mọ́lẹ̀ wọ́n ti ń tú lọ́kọ̀ọ̀kan.
Allahu akbar.
Àwọn tọ́lọ́run ń tijú ní mú kú o.
Ní mú kú òun.
Àákànbẹ náà ilé yìí ọlọ́mọdé ó dahoro.
آمين.
Tọ́ba sàmì ìrántí náà ní dahoro.
ألا يا دار لا حزن ولا يقدر بصاحبك زمان.
Akí bàbá wa ẹ́míà.
شيخ.
Bẹ́ẹ̀ ti bímọ náà nù. Ẹ wí kan tó kilẹ̀ dáadáa. Wallahu
يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Salamun.
قولا من رب رحيم. والعارفون
Kí bàbá yìí mọ́.
فنوا به لم يشهدوا
Èmi àti bàbá alájọ wà ní Ifọ̀n.
شيئا سوى المتكبر المتعالي.
Lánàá ní fún òròlú. Dèdé àsìkò ìmọ̀sẹ̀ ń pariwo àsì ni.
ورأوا سواه على الحقيقة هالكا.
Jẹ́ Albashiru.
جاء البشير مبشرا بقدومه.
Ẹ̀ràn lọ́wọ́. Famulaitu.
فملئت من قول البشير سرورا.
Tàláhì.
تالله لو قنع البشير بموجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Lawa habtu. Ẹ nípa rẹ̀.
لوهبتها
Ẹ bá wí.
ورأيت ذاك يسيرا.
Èmi ní tèmi, èmi ò mọ̀wọ́ o. Tí n bá ti ń gbọ́n bàbá mulitu surura min qawli al-Bashir.
فملئت من قول البشير سرورا.
Tí n bá ń gbọ́n bàbá, inú mi ó sì máa dádùn, èmi ò mọ̀ wọ́n tiẹ̀ o.
فملئت من قول البشير سرورا.
Ẹni tá a bá fẹ́ àní fẹ́ gbọ́n rẹ̀ ni. Ẹni tó o bá fẹ́, kódà kó máa han ọrùn, yóò sì máa dùn mọ́.
Yóò sì máa dùn mọ́ ọ.
تالله
Tó o bá ti fẹ́ o.
لو قنع البشير بمهجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Ọlọ́run jí bàbá ó láṣepẹ́. Ọlọ́run jí wọn pẹ́ sí pẹ́ sí pẹ́. Bàbá bàbá mi 120 ló lò láyé. Kí ló kan Ọlọ́run adékọ́lọ́ jẹ́ mi wọ́n gùn ọ̀sán mi sọ́jọ́ orí tiẹ̀ ní òkè fún ẹni.
Ọ̀sán. Àbí àgbà tiẹ̀.
Àgbà tiẹ̀ fún ẹ.
لوهبتها.
Ṣùgbọ́n tí ò bá wọ́pọ̀ lórí igbá, ẹ má bẹ̀ lọ́n kó tán.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ lọ́n kó pẹ́ ni.
Tí ò wọ́pọ̀ lórí igbá bó lọ wí.
ورأيت ذاك يسيرا.
Bẹ́ẹ̀ ni ọmọ bàbá náà sì ló wọlé.
Allahu Akbar.
هنيئا مريئا.
Bàbá gẹ́gẹ́ ló bí ẹnu bá.
يا بشير إمامنا.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbọ̀n.
فبشراك دوما قد نجوت بصفوتي.
Ẹ wọ ọmọ ọlábẹ́sẹ̀ kọ́ gbogbo èèyàn lé.
هنيئا مريئا.
Tẹ bá ti rí ẹnìkan tí ń sábà tí ń gapá, kò dáa fẹ́nìkan rí níran wọn ni.
الله.
Orí ẹ̀ lọ láti bẹ̀rẹ̀ mi ṣe gàràgàrà, ó sì fẹ́ kó tán lórí náà nù.
Bẹ́ẹ̀ni.
يا بشير إمامنا.
Bàbá tí mò ń kí ẹ̀jẹ̀ ọmọ gẹ́gẹ́ ló wọlé o.
Jẹun ló
فبشراك دوما.
Tẹ bá rọmọ ọba tí ó bá kí ọba ẹgbẹ́ bàbá rẹ, yóò tàn yẹn fún ọ.
قد
Ẹ wọ ọmọ ìmáàmù.
Bẹ́ẹ̀ni, wọ́n pé ẹ̀gbìn ni.
Ẹgbẹ́ làwọn ọmọ yìí sẹ̀ lọ.
Wọ́n yìí sẹ̀ lọ.
Nínú ọlá ẹ̀lọ́ ẹ̀lọ́ lẹ́lòmíì.
Ẹ̀lọ́ lẹ́lòmíì.
Kò lè pìtẹ́ kó dáa fẹ́nìkan rí níran àwọn.
Òun náà làkọ́kọ́.
Òun náà tún máa sọ pé òun làkọ́kọ́ níran àwọn, ìwọ náà sì lọ́ọ́ parí ẹ̀.
Allahu Akbar.
هنيئا مريئا.
Kábínẹ̀tì bàbá mo kí wọn.
يا بشير إمامنا.
Mo kílẹ̀ Aláàjì àgbà.
فبشرى.
Àbí yàtọ̀nù.
أدبية أبدية من شيخنا تاج الأدب.
Ẹ wí ni.
أدبية أبدية من شيخنا تاج الأدب.
Látànsà.
لا تنسى يا فتى إيمان إلى من تنتسب.
أصلك Bẹ́ẹ̀ni.
شيخ اللبيب الألمعي أصل الأصول بلا رياب.
Mo kí wọn.
نعم.
Bàbá wa two in one tòní.
Màmá tó bí ẹjọ́ ọmọ Sheikh Tajul Adab, bàbá wọn jẹ́ Aláàjì àgbà. Ìwo lọ́ọ́ yọ kú tó ní tẹ́.
Sí.
Bàbá àtòní tí wọ́n rólé tún ìwọ̀n ni wọ́n.
Two in one ni wọ́n.
Sheikh Tajul Adab gẹ́gẹ́ ló bí ìyá wọn.
Allah.
Wọ́n tún wá jọmọ Aláàjì àgbà.
Allahu Akbar.
Àwọn àtọ̀ tí ò ní virus.
Tí ò gbé mi.
والعارفون فنوا به لم يشهدوا
Mo kí lè Sheikh Adam.
شيئا سوى متكبر متعالي.
Ee. Mo kí àgbàjì, mo káwọn àfa ńlá ńlá ńlọrin.
Ńlá.
Kótíkòtí táwọn àfa ń ṣe àwòlé bá a ṣe tó náà tó bí àyàn ńlá ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Gbogbo kótíkòtí táwọn àfa ń ṣe ní ìsìn káàkiri o, àwọn ọlọ́mọdé á bá a ṣe.
Ọmọdé àbọ̀ sí.
Gbogbo wọn là àfa wa, gbogbo wọn bàbá tá à ń dákọ̀ yìí, agbádá tí a bá bọ́kọ́ ó ju odidi wa lọ.
Àbí ọlá ní dọ́là mọ̀.
Àlùbáríkà àwọn làwa ń jẹ.
Làwa ń jẹ.
ورأوا سواه.
Èwo lọ lè lé bá nù wọn?
Àbí.
Àwọn tí a bá tutọ́ kalẹ̀ tó ju odidi èèyàn lọ. Tó o bá tiẹ̀ lọ ọmọ kí ó sọ rí ìyẹn kọ́ bí wọn.
Sọ̀rí ẹ̀kọ́ bí wọn.
Tó o bá rí ìyẹn kọ́, ǹjẹ́ wọ́n rí ìgbà lára rẹ?
Sọ́rí gbà.
Ǹjẹ́ ọmọ kí òrẹ́ lè dàbí tiẹ̀?
أولئك أهل الله حقا وحزبه.
Ọmọ mi. Àwọn bàbá tó yẹ pé ńgbà tí wọ́n gbé kéwú kalẹ̀, tọ́lọ́run ló wà lára wọn.
Wọ́n gbé kalẹ̀. Ọlọ́run ní ń bẹ lára wọn.
Kì í ṣe lè rọ́fẹ̀ ìdíkìrì yìí, kì í ṣe ká lè ọ̀pẹ́rẹ́sì àfáà mi tí àkàn gbé kalẹ̀ lónìí. Bàbá kan bá ṣe wá sí làárọ̀ ìkọlù orí nẹ́ẹ̀tì lọ kọ̀ndẹ́mù ẹ̀ lálẹ́.
Kọ̀ndẹ́mù ẹ̀
Ẹ lọ dálé kí ó lẹ̀ bí màá bá ń gun etí ẹ fẹ́ sí èrè.
Àbí.
Ẹ lọ pọ̀ sára àwọn àkẹ́ má fi da yẹ́rú mọ́. Èèyàn ni ẹ máa kọ́, ẹ má kọ́ atẹ́gùn.
أولئك أهل الله.
Akẹ́mbẹ́ tẹ́ ń ṣe wàhálà lórí atẹ́gùn, kò sí lè kéde bàbá wọn tí ni bàbá wọn ti parun kún àbúrò rẹ jọ ọmọ kan bórí ẹ bá ń ru.
أولئك أهل الله.
Gbogbo ọmọ àdúgbò yín tẹ́ ń ta tẹ́tẹ́ káàkiri lọ lọ́ǹtì mọ̀lágbólé yín kọ́ sọ̀kalẹ̀ sí wọn náà kí wọ́n jèrè rẹ.
Bẹ́ẹ̀ni, pé palangba kiri
Kí wọ́n yé ṣe bí wèrè.
حقا وحزبه.
Náà tẹ́ ń kọ́ yẹn lọ tí wọ́n retí pọ́ mọ̀ kí wọ́n sànjọ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣáàjà máa kọ́ ọ lọ, àlùbáríkà ń bọ̀ lọ́la.
Allahu Akbar.
لهم جنة الفردوس إرثا فيا لها.
Àgbàjì gbogbo ilé àfàmù kí ẹjọ́ ọjọ́ lọ.
لهم جنة
Láti gbogbo ẹ̀.
الفردوس إرثا فيا لها.
Mo kí bàbá wa láhọ̀ọ́.
Bàbá wa láhọ̀ọ́ kábíyèsí.
Ọ̀rẹ́ kábíyèsí ọlọ́fàànà.
أولئك أهل الله حقا وحزبه.
Mọ̀rọ̀rọ̀. Ìkà òsùn à.
لهم جنة الفردوس إرثا فيا لها.
Nǹkan tí mọ̀rọ̀rọ̀ ṣẹlẹ̀, babalába wọn ó ní agbára, ó ní agbára gan náà fún wọn lágbára. Ó wá dẹ̀gbẹ́ lọ wá rí kìnìún tó bímọ. Ó wá fẹ́ pa ó ní à bàbá mọ̀ ṣe bẹ́ẹ̀. Kìnìún wá sọ̀rọ̀, ó ní mo ṣe bímọ tán ni. Tó o bá pa ní kí lọ́mọ mi ó jẹ. Bàbá tó bí yẹn.
لهم جنة
Nínú igbó kan bẹ̀yẹn ẹ̀ ò ní jáde.
الفردوس إرثا فيا لها.
Mọ̀ràn ro ìwànu.
سلام على أهل العلوم فإنهم مصابيح علم بل نجوم سمائه.
Ẹ pẹ́ fún wa. Sheikh Abdulrahim.
مصابيح علم بل نجوم سمائه.
Mo kí ọ̀gá. Wọ́n lórí òkú. Wọ́n kí lọ, ń kí lọ, ń kí lọ, mo kí lọ yẹ́yẹ́.
بهم يهتدي من يقتدي.
Khalifa Abdulkadir oníkan.
بعلومهم.
Al-Khalifa.
ويرقى بهم.
Ka'annaka qad khuliqta kama tasha.
ذو داء علة دائه.
Ẹ gbàgbé ẹ, wọ́n bí àgbà ní èédà.
الله.
Bẹ́ẹ̀ yẹn bá dàgbà tí wọn ò bí lágbà, wọn ò ránṣẹ́ tí èkú ni. Bọ̀dá ẹ bá rọmi ságì sódàgbà nù.
Sódàgbà nù.
Bọ̀dá ẹ bá tilẹ̀kùn. Bọ̀dá ẹ lọ fọ mọ́tò. Bọ̀dá ẹ bá ń tí ọkọ̀ ẹ tó palẹ̀. Lówó bá bó lókun títì. Àmẹ́ni tọ́lọ̀ ń bá dá lágbà kékeré ni wọn ò ti ní lè ránṣẹ́ mọ́.
ويرقى بهم ذو الداء.
Aki kékeré ni wọn ò tí lè ní ẹ̀gbọ́ tòótọ́, ìyẹn lè dàgbọ́ ọjọ́ orí, ṣùgbọ́n tá a bá bí ọ lágbà àti òtún onímọ̀dọ̀ ọ̀la àmọ́ká.
Allahu akbar.
Èmi náà ń fàgbà ṣe bó ń kà ayé lásán ni.
Òǹkà yín lásán ni.
Èyí tí wọ́n gbẹ́mí létí ń jọ lójú lágbolé, èmi mo kù lágbà ń bẹ̀, ó dà iléyá lóde àgbòdà tó so mọ́lẹ̀.
Àbí?
Ṣèbá àlọ́ ọmọ jẹun nílé bàbá àgbà nígbà ẹ̀sùn nílé bàbá ká lọ jẹun, ìwọ lọ wá lọ tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ lọ́dọ̀ àwọn àbúrò rẹ̀ bẹ́ẹ̀ náà kó padà kó gé ní ọjọ́ orí ẹ̀ kó jẹ́ ókè o.
ويرقى بهم.
Ìwọ lọ wá rú ká gbogbo èèyàn lọ sàgbà ládùúgbò adélé ìjọ tí ìyá rẹ wọlé ọkọ bí ta jẹ sàrà rẹ èyí ni bàbá rẹ àwọn alámúrẹ́ títì àníkàdà ara ta kọ̀ ọ́.
Àbí ọkọ̀ olójú kan náà dùn ní.
ويرقى بهم.
Akí bàbá àgbà Abdulkadir, Asheikh Abdulkadir, bàbá àgbà.
Bàbá àgbà.
Láti kékeré tí wọ́n ti ń rẹrù àgbàlagbà.
Allahu akbar.
Ẹrù tẹ́ orí ò ní pa yín.
آمين.
Ah, ọ̀rẹ́ yìí bẹ́ẹ̀ sí Amínà Jábútẹ́.
ويرقى به.
Mo kẹ́yìn bàbá wa ṣùgbọ́n mọ́rábá. Ìyẹn máa wòlíì Ọlọ́run jẹ́ rí ẹ̀ bàbá yín ní kínní. Bàbá yín ò bọ̀ ọ̀nà jẹ́. Ó tó tán ìyá yín ó ṣàbòsí. Gbogbo yín lẹ wá ọjọ́ bàbá yín. Àwọn ọmọ yín ò dalẹ̀. Bàbá yín náà mọ́ hánhán. Kó tó ṣètò zikiri ò níye. Ẹ jòkó dáadáa.
ويرقى بهم ذو الداء علة دائه.
Wọ́n kí gbogbo èèyàn àfáà mi jọ bó lọ wí mu.
بهم يهتدي من يقتدي بعلومهم.
Bẹ́ẹ̀ni. Ó ti sanra ní dókítọ̀.
ويرقى بهم ذو الداء علة دائه.
Ìyẹn pọ̀. Máa ká yẹn náà.
ويرقى بهم ذو الداء علة دائه.
Mo kí àwọn àfáà ńláńlá, bàbá lẹ́rùbú èrùbú, mo kí bàbá.
سلام على أهل العلوم فإنهم
Ọlọ́jọ́ máa bẹ dáadáa o. Mo kẹ́yìn àbúrò wọn tẹ̀ mẹ́jọ kó.
مصابيح علم بل نجوم سمائه.
Mo kí bàbá. Bẹ́ẹ̀ bàbá èrùbú náà kọ́ ẹ̀ náà.
مصابيح علم
Ẹ̀ nípa rẹ̀.
بل نجوم سمائه.
Mo kí bàbá wa ṣùrẹ́ ìmáàmù Máràbá lọ́nà kìámà.
الله.
Ẹ̀ pé ṣé èkó ni.
إن إرفانا
Bàbá tó ṣe pé wọ́n mọ tí wọ́n ń ṣe.
ذي الجلال لعز.
Ó yẹ ká béèrè bí tí mo fi náà mọ tí ń ṣe. Gbọ́ lọ wí.
إن إرفانا ذي الجلال لعز.
Alhajjaj hajja hajja alhajjaj. Ìkan lára àwọn ọba ńláńlá ni.
Ọba ńláńlá ni.
Ẹ dákẹ́ gbọ́ dáadáa.
Ọkọ̀ ọkùnrin ọlọ.
Ló bá lọ Mákà.
Lọ Mọ́kà.
Ẹ tún sún díẹ̀ báyìí.
إن إرفانا
Ẹ ti di ajé tó máa bí lójú.
ذي الجلال لعز.
Ló bá lọ Mákà.
Ó lọ sí Mọ́kà.
Bàbá. Ó dá káàfà kó mọ tí ń ṣe.
Ọmọ tí ń ṣe wọn àdá púpọ̀.
Ó dá kẹ́nitẹ́sùbà kó dá ọba tí ń sìn mà.
Ó dá wọn.
Gẹ́gẹ́ bó ní kí ń ṣe dọ́lọ̀ mọ̀, ó ní kí ń ṣe dọ́lọ̀ mọ̀. Gbogbo àfáà tí a bá enslave, tí a bá kó lẹ́rú, ó ti kú ládàá Ọlọ́run ni.
Wọn kò lẹ́rú. Allahu akbar.
Èmi ò rí ní tí a fi lè ra àfáà tí òfin ní já àfáà mọ́, àfi tí ò bá ní kú sáfáà lókun.
مذ عرفت الله.
Ìgbà tí mo ti dọ́lọ̀ mọ̀.
لم أر غيرا.
Èmi ò rí pa mọ́.
Orí kankan.
وكذا الغير عندنا ممنوع.
Bàbá èyí ni ń bá sọ̀rọ̀.
مذ عرفت الله لم أر غيرا وكذا الغير عندنا ممنوع.
Àwọn tí a bá yà súnfí gbọ́mùsẹ́gì.
وكذا الغير عندنا ممنوع.
Ẹ bá wí dáadáa yẹn fún wa.
مذ عرفت الله لم أر غيرا.
Ìgbà tí mo ti dọ́lọ̀ mọ̀. Ẹ jọ.
وكذا الغير عندنا ممنوع.
Mo kí Ansar. Bàbá àyà àti ẹ̀ náà.
وكذا الغير عندنا
Ẹ bá wí dáadáa.
Jọ àfààní sọ̀rọ̀ yìí.
Ẹ jọ̀ọ́, àfáà ní sọ̀rọ̀ yìí.
مذ عرفت الله
Ẹ títún mọ bí
لم أرى غيرا.
oníjọ́ tí mo ti mọ Ọlọ́run,
Mo ti mọ Ọlọ́run.
èmi ò rí nǹkan mi lẹ́yìn Ọlọ́run mọ́.
Allah.
وكذا الغير عندنا ممنوع.
Ìdáná àwọn Ahlul Bayt tá a ti wà nù Ọlọ́run kàtàkùn ẹ̀.
Yàtọ̀ wà nínú Ọlọ́run.
Ebi wa ń pa ọba, ọba yìí sì dá jẹun.
Èyí dá jẹun.
Hajjaj kì í dá jẹun.
Èyí jẹjẹ.
مذ عرفت الله
Ó wá pọnmọ tó wà lọ́dọ̀ ẹ̀ wọ́n bí tí ma náwó ẹ̀ wọ́n bí kábíyèsí o, bó ti gbà lónìí náà tí ma ti náwó ẹ̀ bá ń gbà máa.
Ó pè é.
لم أرى غيرا.
Bẹ́ẹ̀ máa fi kó lápá bí wọn dá láàmú díẹ̀ díẹ̀.
وكذا الغير
Mo ti gbàtẹ́ ọkọjá mo ti pè yín.
عندنا ممنوع.
Àfa àmúlùtàlá gẹ̀dẹ̀gbẹ̀
وكذا الغير
lọ́fàànà
عندنا ممنوع.
lọ́dọ̀ àwọn tá a wà nù lé ẹni àlọ́
مذ
ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
تجمعت ما خشيت افتراقا فأنا اليوم واصل مجموع.
Ee ọmọ yìí Ìlọrin láwà yìí ó lálùbáríkà.
فأنا اليوم واصل مجموع.
Mo mú tí àwọn ọmọ ẹni tí ò bọ́ ba jẹ nká ní bá rí ẹni tó sùn tó sùn dálẹ̀ lásán ẹni tó ránṣẹ́ bá gbàǹgbà
Bẹ́ẹ̀ ni. Tó sùn. Tó sùn dálẹ̀. Ó gbà ń pa á.
ǹdẹ́lẹ̀lẹ̀ ọba ní ọ wá.
Ǹdẹ́lẹ̀. Ọba ń pè ọ́.
مذ تجمعت
Ó ní bá sọ pé ń wá,
Ọba ní ìwọ.
àmọ́ náà fún ọ ní kàrámọ̀, ó ní ká pọ́n balẹ̀ lọ dúró bẹ́ẹ̀ kí n fi ṣe tán, mo fẹ́ sùn díẹ̀ sí i.
Ó ní apọ̀n wọlé. Mo fẹ́ sùn díẹ̀ sí i.
ما خشيت افتراقا.
Bẹ́ẹ̀ ni, à ń sùn.
Ọ sì lọ lọ́lọ́ ọwọ́ ń lọ fi yàsín ká olówó mọ́lé.
Ọlọ́run lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni.
Wọ́n pé à ń sùn lọ́wọ́ àfà ẹ lọ sí kalẹ̀ ẹ bò owó yín lórí tébù, ayé rẹ̀ bàjẹ́.
À ń sùn lọ́wọ́. Ẹ̀ òmí á.
فأنا اليوم واصل مجموع. فأنا اليوم
Ẹ bá ń dábí lọ́nà bàbá
واصل مجموع.
ó wá jí bí ó ṣe jí.
Ó ti bí ó ṣe.
Ó ní èso lọ́dẹ̀ ní ẹ̀pẹ̀ mi nísìnyí.
Ó wá yá báyìí.
Ọba ló ń jẹ mí ti tútù.
Oúnjẹ mi tutù. Ó ti tutù.
Kí ló dé tó dán látàárọ̀?
Kí ló dé?
Ó ní àmọ́ ẹran tí ò dá nǹkan mọ̀. Ó ní àá. Ó ní èmi tó ọ ní kí n dá ọmọ lójú torí pé ọfẹ́ fún mi lóúnjẹ. Dàá ní man huwa khairu minka. Ẹni tó lóore ju ọ̀rọ̀ ló ti pè mí.
Ó ti pè mí.
Àsìkò tí mo sùn mo ti dá ọba tó ju ọ̀rọ̀ lóhùn.
Allahu Akbar.
Ọba ní man huwa. Èmi tí ń bọ́ sọ̀rọ̀ ẹ̀ ta ló tún jù mí lọ lórílẹ̀?
Jù mí lọ lórílẹ̀.
Ó kàn yín mú sí ni.
Ó bá yín mú sí i.
Ó lọ tó ju ọ̀rọ̀ Allah subhanahu wa ta'ala tabaraka wa ta'ala.
Allah.
Ìwọ ní kí n wá jẹun níbi tọ́lọ̀ tí ń fún mi ní nǹkan jẹ.
Allah.
Da'ani man huwa khairu minki. Ẹni tó pè mí lórí jù ọ lọ.
Lóore jù ọ́ lọ.
Ẹni tí mi ń dá lóhùn lọ́wọ́ àti gbogbo àǹfà gbọdọ̀ mọ̀ pé Ọlọ́run tá ń sìn kò sí tí ò lórí jù lọ.
الله.
Allahu Akbar.
Tó o bá ti bá a débẹ̀ ọ̀nà lè bólóṣèlú lẹ pósítà. Torí ó pẹ́ jù lọ́dún 8 wọ́n wọ̀ ìràwọ̀ mi ò tún yọ. Wọ́n wọ̀ ìràwọ̀ mi ò tún yọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá tó bá ti lè dì mọ́ gí àfòmọ́ wọ́n jọ gbé ẹ pẹ̀lú igi ni.
Allahu Akbar.
مذ عرفت الله
Lẹ́yìn tó lè rí àáfàá tó ju ọ̀rọ̀ tí ó pọ̀ tì.
Tí ó pa ọ́ tì kò ìpàdé ẹlòmíì ni.
لم أرى غيرا.
Ọ̀wọ́ níṣẹ́ méjì ọlọ́nà júlé olówó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi fún wọn náà lọ́tí mu.
Bẹ́ẹ̀ni, ó di gate one nù.
Lásìkò tó yẹ kó máa ṣe wàsífà lọ́wọ́, láàzìmí lọ́wọ́, ẹ̀wọ́n máa mi tẹ̀ ń jọ ń ta lúdò, ó lè bá a dá sí i.
Ẹjọ́ ń ta lódò.
Àbáyàwó ṣàbẹ̀lẹ̀ ó lè mi ò bá a dá sí o, nǹkan wù ẹ́ ni.
Mo máa dá sí i.
Ojú tó fi wọ́n nǹkan kò ní àlùbáríkà mọ́.
Allah.
Sáà ní ẹgbẹ́ rẹ lọ wà.
Sáré ẹgbẹ́ rẹ̀ nù, sọ́lọ́ ló ń bá nájú.
Sọ́nà lọ́n bá nájú. Ẹ̀yin tẹ́ ń gbé fake life.
Ìgbẹ̀yà láyé.
Ṣé wo ni irọ́ lẹ̀ ń pa?
Irọ́ lẹ̀ ń pa.
Bàbá ní Maraba, wọ́n rí Ọlọ́run lẹ́yìn tó lóore ju gbogbo nǹkan lọ.
رحمه الله.
Tó lóore ju owó nǹkan lọ.
Wọ́n wá regret ayé ara wọn.
Wọn ò kábàámọ̀.
Ẹlòmíì ò bá wọ sọkósókó sẹ́ 1 million sí, wọ́n lè wọ́ ká tẹ́wù lásán.
Bẹ́ẹ̀ ni jàlábíà.
Antala hayyul qayyum la ilaha illa Allah Allah la ilaha illa Allah.
مذ عرفت الله لم أر غيره.
Gbogbo tá à ń di tẹ̀sùbá mú.
Táǹdì tẹ̀sùbá mú.
Ọba tá à ń pè tó ní gẹ́gẹ́ bó lórí lọ́kàn wa.
Kó lórí lọ́kàn wa.
وكذا الغير عندنا ممنوع، وكذا الغير عندنا ممنوع.
Oníkan tẹ̀ bínú pé nfọ̀ gba àjọlára yín náà ni.
مذ تجم نعم.
Ọba wa ló dá ńgbà tó wá ní ẹnìkan lójú omi lọ tó pé ọ jẹ́ àjọ jẹun.
Ọ̀já jọ jẹun.
Jẹ́ àjẹun. Ó ní da á ní ilẹ̀ sọ̀rọ̀ fasumtu.
Allah.
Nígbà tí mo bá pàdé, ó ní kí n gbà àwẹ̀ ni.
Ó ní gbà wẹ̀ ní.
Oúnjẹ rẹ yóò jọ mí lójú.
Èè jọ mí lójú.
Mo tún wá gbà àwẹ̀, n tún wá ní jẹ.
Allahu.
Mo dán Ọlọ́run torí pé ọjọba ni n fẹ́ pa lọ́wọ́ rẹ̀.
N fẹ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀.
Ẹ jọ, ṣé inú lè ra wà bí?
Àkọ́kọ́ mọ́.
مذ تجمعت ما خشيت افتراقا.
Ọwọ́ adélé lówó ọtọ́rí wọn jáwé tàtà wá rẹ pẹ̀lú túwó ráìsì.
Ju ráìsì. Ju ọ̀rẹ́ jẹ ẹlẹ́kàá.
Túwó rẹ jẹ lẹ́ka.
فأنا اليوم.
Ó ní mo gbà ẹ̀ kúrò ní ṣùgbọ́n mo já nítorí yín.
Látòrí sọ̀rọ̀ yẹn.
فأنا اليوم.
Torí tọ́kì jẹ́ kó sórí tébù. Wọ́n sì lẹ́ẹ̀ gbọ́dọ̀ mú lọ lé olómọjáwé nígbà náà.
Jáwé nígbà náà.
Túwó ráìsì.
واصل.
Pẹ̀lú gbẹ̀gì tí ẹ sẹ́.
Pẹ̀lú sẹ́sẹ́.
مجموع.
Àṣọ ọ̀lọ́lọ́ òpùrọ́ ni ọ́.
فأنا اليوم.
Òpùrọ́ ni ọ́.
واصل مجموع.
Sheikh wa Al-Khalifa oníkan, ẹ pàmìtì mi kí n sọ̀rọ̀ yìí délẹ̀.
Dákun.
Ọkọ̀ fún wọn lọ.
Àṣẹ tá a bá délé olówó tá a bá la já àfa, wọ́n fẹ́ corrupt wa.
Bẹ́ẹ̀ni.
Kó o fi kankan kan pọ́n a lójú, ẹ kọ̀ yìí sí ẹ máa wú Ọlọ́run.
Ẹ̀yìn sí wọn. Ìyẹn lọ ń rí ni.
Ìyìn ni wọ́n wá ń rí torí wáìnì tí wọ́n á há mọ̀pọ̀ fún wa jẹ́ oníbọn lórí lẹ́wọ̀n nínú lọ́tọ̀ lọ́tọ̀ kí ni wọ́n há tó tó omi ọlọ́tọ̀ mù.
Allahu Akbar.
سأترك معكم من غير ورد.
Ilé oníkan ọ̀dọ̀ yín la wà.
فذاك.
Ohun tẹ́ ẹ nínú lẹ́ fi ń gba yìí àwọn àfa ti tẹ́ nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Àfa ti tẹ́ olówó páàkì ọkọ̀ yóò rán àfa sómi.
Yóò rán sómi.
Gba ìpele nìyẹn wa.
Bẹ́ẹ̀ni.
Yóò kò sí gbọdọ̀ mọ́ lọ. Olówó tí wọ́n yin àfa ti yin lórí pé yóò wà ní ayé mi lọ wá.
Ayé mi lọ wá.
Níta ní wá.
Àbí?
Ó lè dọ́nù lójijì.
Ó lè dọ́nù.
Àwọn tí wọ́n wà baseless.
Yóò dọ́nù ọmọ sí géètì ni.
Yóò dọ́nù yóò sọ ọ́ dẹrú ni.
Mọ̀ wẹ́ ti
Ó lọ́ọ́ máa tẹ̀lé ká ọ̀ ní lọ́nà tẹ̀lé ká mọ́.
Allahu Akbar.
فذاك لكثرة الوراد فيه.
Gẹ́gẹ́gbẹ́.
وتجتنب الأسود ورود ماء.
Fakọ́lá ọba wa dáhùn.
Ọba dáhùn.
Fi hadha al-harr ash-shadid. Nínú ooru iná tó lọ ń gbàwẹ̀, ọba wo lọ ń gbàwẹ̀ fún?
Ọba wo?
Ẹ wọ ibi tí ń lọ o, ibi tí ń lọ mo sì dé yìí o. Kí ni òkú bẹ́ẹ̀ bá ń ṣe tẹ̀sùn bá ọ̀ pàdé ẹ̀ tó fẹ́ kó rọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n tó bá sọ ni, wọ́n ní fa after lọ sínú ní ìsìn oúnjẹ yìí dáa.
Oúnjẹ dáa.
Wọ́tàsó mu gàdà. Tó bá dọ̀la kọ́ máa gbà wẹ̀rẹ̀ lọ.
Sàwẹ́rẹ́ dọ́là.
Bàbá ó ti kọ̀rọ̀ tiẹ̀, ó wá gbá díẹ̀ kalẹ̀, júùsì wà lẹ́lẹ̀.
Ìbẹ́lẹ̀.
Ẹ sínú sheikh, ẹ sínú.
Ẹ sínú.
Tọ́kì ni.
Tọ́kì ni.
Sàmúsà ni, sàwámà ni, ẹja gbígbẹ ni, ẹ sínú.
Ẹ sínú.
Bẹ́ẹ̀ tí ń sọ fún wọn náà.
Bẹ́ẹ̀ni, tó ń sọ fún ọ.
Ní dọ́tọ́ rí sìjábà nínú sínú.
Allahu Akbar.
Nǹkan nú rèé.
Kanú rèé.
Wọ́n roasted.
وتجتنب الأسود ورود ماء إذا كان لي.
Ẹ wá gbọ́n tó wí. Ajé tó máa bí. Àáfàá ni mo lè sínú lóòótọ́.
Mo lè sínú lóòótọ́.
Ń bọ̀.
Ó ní mo lè sínú.
Mo lè sínú.
Indomita ilayya al-baqa ila gadi. Tó o bá lè fọ́ sọ̀rọ̀ fún mi pé òun dọ̀la. Ẹ ah.
Allahu Akbar.
Ẹ̀ka ẹ̀ka ẹ̀yin tẹ ẹ̀yin securities wa, ẹ̀ka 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 ẹ̀yin lẹ wá dáàbò bò wá fọlọ́ǹbẹ̀.
إذا كان الكلاب والغنى فيه.
Àáfà ń fún un lésì.
Ń fún lésì padà.
Mo lè sínú tó o bá ní kí n sí.
Tọ́ba ní sínú.
Gbogbo tó kalẹ̀ ẹ̀gẹ́ tiẹ̀ wọ̀ mí lójú.
Ó wọ̀ mí lójú.
Ṣùgbọ́n tó o bá lè fọ́ sọ̀yà fún mi pé òun di ọ̀la láyé.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú wa mi sàdéhùn ọ̀la.
Bá mi sàdé bí wọ́n lọ ní ọ̀la mi.
Kú ọ̀lọ́ ọ̀la mi.
Wọ́n ní wọ́n lọ ní ẹ̀mí mi.
Wọ́n lọ lẹ́mí mi.
Ọba ní ntọ́ba.
Ipa mi ò ká.
Ó nígbà tó ọ̀tí wá tó bẹ́ẹ̀.
Tọ́ tó bẹ́ẹ̀.
Ó sì lè ní kí n sínú. Ẹ̀yin àfáà tẹ̀ gbójúgbóyà.
Ẹ̀ gbójúgbóyà.
Wọ́n corrupt yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi nǹkan kan gba Ọlọ́run kúrò lọ́wọ́ yín.
Àfìgbà kò lọ́wọ́ yín.
Ọgbà àwẹ̀ kúrò lé wọn délé wọn.
Wọ́n délé wọn.
Àwa sí iye kalẹ̀ nínú ewé.
Nínú ewé.
Ní 4:30 nírọ̀lẹ́. Ó ní mo ti gbàdájì ọjọ́.
Allahu Akbar.
Bàbá.
Ó tó.
Àṣẹ tí bàbá ní maraba ò nínú ni wọ́n fi yẹ̀yẹ́.
Wọ́n fi yẹ̀yẹ́.
Bí ẹ ti fẹ́ ló kún àfáà tó maraba tayọ.
Wọ́n tayọ̀.
Sandubu. Ṣé o maraba tayọ?
Wọ́n tayọ̀.
Bí ẹ ti ń yẹ̀yẹ́ àwọn àfáà tó lónìí, tí wọ́n ká tẹ́ǹtì mọ́ wọn lórí tí wọ́n ń sẹ̀sìn.
Wọ́n sẹ̀sìn.
Sandubu.
مضي
Ṣé o maraba ọmọ ẹgbẹ́ ń sọ̀rọ̀ lónìí jẹ́?
الله أكرمكم الله.
Ṣé o maraba ti ń gbénu létí ń pàṣẹ níta?
Allah.
Ẹ bá ń gbàgbà fún ajé tó máa bí. Náà.
مضي عرفت الله.
Àǹfààní ọba yẹn fẹ́ corrupt yẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí o máa jẹ ló kó kalẹ̀.
Ló kó kalẹ̀.
Wọ́n fi ń yàn lójú.
Wọ́n fi ń yàn lójú.
Fi ń yàn lójú.
Wọ́n fi ń yàn
Ó wá ní mo lè jẹ́ tó ọba ní kí n jẹ́.
Tọ́ba ní.
Ọba ni ọ́, ṣùgbọ́n tó ọba ní fọ́ sọ̀yà pé ń di ọ̀la láyé.
Ń dọ̀la láyé.
Wàtọ́ ní kí n sínú lónìí kí n máa gbà rẹ̀ lọ́la sí wọ́n lọ́lọ́lá.
Tí ọlọ́lọ́lá.
Ntí ṣe ìmọ̀ra bá nínú.
Ìdá nínú.
Tẹ́ ẹ báyìí lè pè é sóde tó lówó bá pọ̀, wọ́n sùn ẹkún lọ lé ni.
Allahu Akbar.
Ní àwọn ọ̀rọ̀ wọ́n kọ́kọ́ lọ́nu Ọlọ́run náà pé Ọlọ́run ní jẹ́ nǹkan ọ̀rẹ́ yìí tẹ́ dúró yìí.
Àwọn ọ̀rọ̀.
Bí tẹ́yìn àfa àti ń rọ ọtí sínú àgé fọlọ́wọ́.
Allah.
Bọ́n tẹ̀sùbá yín wà lónìí.
Olówó àlẹ́ nìyí. Nǹkan tí sábẹ́ aṣọ.
Bọ́n tẹ̀sùbá yín wà tẹ́ ẹ fi gbé ọlá fún ẹ̀dá ju ọlọ́tẹ̀ lẹ́sìn lọ.
Ìbò ló wà? Allahu Akbar.
Ṣé òní kan tí ń fẹnu bà lónìí solution sí problem àwọn afáàní? Tẹ́ bá rà medical doctors kí n tẹ́ fi ń check èèyàn, wọ́n gbàgbọ́ tó gbé yẹn lọ. Wọ́n dádì ẹ̀ dákẹ́ ẹnu yẹn ẹ̀jẹ̀ yẹn ń wò.
Ẹ̀jẹ̀ yẹn wò.
Tó o bá sì ń bá adájọ́ sọ oríire bá pè é yóò nínú mo mọ tí mò ń kọ. Ǹjẹ́ àfa mọ tá à ń fà? Àlìyàkín sọba tá à ń pè dá wa lójú.
Ìjó dáa lójú bí.
Torí kí o lè mú ọ lọ Mákà ọwọ́ adẹrú ayé ọdún tí wọ́n rán ọ sẹ́ni.
Ọdẹ àbí
Ọdẹ oṣù 3 ọ̀lẹ́ bóde tó rọ́ọ̀jọ̀ yẹn. Wọ́n rán ọ ní dẹ̀kíkì ní Mákà, àwọn olówó tó mú ọ lọ tí a sán ọmọdé.
ọjọ́ yẹn. Wọ́n san ọmọdé.
Àwọn tó yẹ kó fi ọ ṣe tàwa kó láàgùn kọ́ mọ̀ pé àwọn bá àfáàrìn. Wọn ò jọ rí mú káàbà gan dé tẹ́ fi lọ tẹ́ fi dé àsìkò ìgbòho náà wọ́n rán lóúnjẹ.
Àbí
Torí pé wọ́n ní ọ jẹun bẹ́ẹ̀ àfáàṣẹ mu tíì, ẹ̀yin ní ẹ̀ mú ọ náà mú wọn ò mú tíì.
Ọlọ́run mú kí ló ti wá sí òun jẹ́ wá sí náà ni.
Àfáàṣẹ jẹ ń jẹ kí ló dé mo wá sí náà ni.
Mo wá jọ́ dé káàbà tó dé.
Kò lè dé, kò lè dé bẹ́ẹ̀, ẹrú ló lọ sí lọ́hùn.
Èlé dé. Allahu Akbar.
Ṣé mo lè bẹ̀rẹ̀ wá sí?
Akọ́kọ́ mọ̀
مذ عرفت الله لم أر غيره وكذا الغير عندنا ممنوع.
Ẹ wí mọ́lẹ̀ ẹ jọ ẹ dàgbé náà. Àṣeyẹ gbọ́dọ̀ pé Allah ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
الله.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Ẹ wí bẹ́ẹ̀ kó débi dáadáa.
وكذا الغير عندنا ممنوع وكذا الغير عندنا ممنوع.
Èyí tó tún ṣẹlẹ̀,
èyí tó tún ṣẹlẹ̀.
ẹ jọ tó tún ṣẹlẹ̀ sí kan náà àwọn ọba ayé dami lóhùn.
Ayé.
وكذا الغير.
Al-Khalifa Umar bin Ayyani bin Aziz Abdulaziz àbí Umar bin Abdul Aziz. Kí ló ṣẹlẹ̀ ńjọ́ náà?
Kí ló ṣẹlẹ̀ ń jọ́nà?
Nígbà tó dépò ọlá.
Tó dépò ọlá.
Ajétúmọ̀bí kí tó bẹ̀rẹ̀ wá sí. Ǹjẹ́ ǹta àjòkó ti sá àbálù Ọlọ́run?
Bẹ́ẹ̀ni, sàmọ́rí.
Sá àmọ́ rírì Ọlọ́run.
Sàmọ́rí rẹ̀.
Bàbá, tí a bá mọ rírì Ọlọ́run, gbogbo tó lọ́n dání ọmọ rírì wa.
Allahu Akbar.
Ṣé brother, ó burúkú jù. Ntọ́lọ̀ tiẹ̀ fẹ́ jù ní kọ́ délé yẹn kó tó nǹkan tó dùn jọ kọ́kọ́kọ́ máa kọ̀ndẹ́mù ẹ̀.
Wọn kọ̀ndẹ́mù ẹ̀.
Ó tójú ìsì jọ gbogbo ẹ fún mi lómi.
Omi kọ́kọ́ sọ̀kalẹ̀.
Má tiẹ̀ pọ̀ kọ́kọ́ rí tó tòjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Wa àfa wa gbé kó kíló kó eléyìí. Wọ́n ní ẹmu díẹ̀ mẹ́. Wọ́n náà lọ́mọ tó kásùnbà lórí 50.
Ẹ̀gbà tó sí nǹkan wọn.
Ìgbà tí a fẹ́ dààmú àfa mi, wọ́n ní serve yourself. Olówó fẹ́ ba tiẹ̀ jẹ́. Ó wá débi tẹ́ tó ń jẹ sí kùhámẹ́ tí òun tó kíní tó kéjì wọn sẹ́bi wèrè. Wọ́n ti ẹ̀kọ́ nínú ẹ fún mi lómi lásán. Tí ẹ̀ pánú pánú ìdáwọ̀ ká dùbà wà lọ.
إذا وقع الذباب على طعام رفعت يدي ونفسي تشتهي.
Rọ̀fáàtù yẹ Ìmáàmù mọ́ra bá ṣe fi wáyé.
Rahimahullah.
Gbogbo tó lè mú ọmọ rí Ọlọ́run, wọn kájú kò lára ẹ̀.
Kájú kò lára ẹ̀.
Antala hayyul qayyum la ilaha illa Allah Allah la ilaha illa Allah. Pẹ̀lú okun tó lẹ̀.
Pẹ̀lú ohun tó lẹ̀.
Ọlọ́run ní ń dún lára wọn.
Ọlọ́run ní ń dún lára wọn.
Àmọ́ iye àti náà ju ọ̀nà tí wọ́n sọ̀kalẹ̀ sínú àbùkù.
Allahu Akbar.
Gbàtẹ́ lọ dìmọ́ ìgbẹ́ àná rùn.
Àná àrùn.
خمس البطون
Kẹ́yìn àfọ̀ sọ̀rọ̀ ayé lónìí o.
Ẹ sọ̀rọ̀ ẹ̀.
عن الحرام تعففا.
Àwọn olówó máa dẹ́ á.
Wọ́n máa dẹ wá.
Olówó máa dẹ́ á bàbá.
Olówó máa Wọ́n máa dẹ wá.
Olówó máa dẹ́ á. Wọ́n pè á sí cocktail party, kò sí tí wọ́n ní pè yàn sí wọ́n lọ ní lọ.
Ìwọ lọ ní lọ. Wọ́n ní láwọn òkú bọ́ wájú Ọlọ́run.
Wọ́n lọ nígbà.
Ìwọ lọ nígbà.
خمس البطون عن الحرام تعففا.
Gbogbo tí ṣé wọ́n ní kàn ṣe kì í ṣe fáàrí ìjà àfà. Kì í ṣe fáàrí ìjà àfà àti wa kíkẹ́ ò lè wù ọmọ wa Kéènì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àfà tí o bá tí o promote ara rẹ, ọmọ ló fi sí àfà lẹ̀.
Allahu Akbar.
Àníkò nù tún ya wèrè yìí bàbá wọn.
Ó tàtíra rẹ̀.
Wọ́n bá tíra ẹ̀ lórí gbá pẹ̀lú stamp ẹ̀.
لا يعرفون سوى الحلال طعاما.
Ọba làbẹ́ ti jòkó yìí, ọba ni aláwọ̀ síbẹ̀ kọ́ ni ní.
Bẹ́ẹ̀ni, ọba ni wọ́n.
Bá a ti close tó, ó lójú nǹkan tá a lè jọ ṣe.
Bẹ́ẹ̀ni.
Àyè àfà ni wọ́n bá àfà. Ẹ kọjú sí mi, ẹ̀yin ní bá sọ̀rọ̀.
Àyè àfà.
Àyè àfà ni wọ́n bá àfà.
Wọ́n bá àfá.
Àyè àfà ni wọ́n bá àfà.
Wọ́n bá àfà.
Ẹnu ọ̀nà ilé àfà ní sìjábà rẹ wà. Kì í ṣe kẹ́ máa káàkiri bí wèrè.
Bẹ́ẹ̀ni. Àwọn lọ́sùn sẹ́nu géètì olówó.
Ẹ ó wá lóun tí ì jí. Kí ló tẹ̀ tètè dé 7:30 mo gbàdúrà kẹ. Ẹ kírun lé ni, ó ní mo kí lójú ọ̀nà ni.
Torí kí ni wá ìtìdílé yín.